The light, I hate the sun. Love the sunset, I love the moon. When shadow is so long and deep, creeping out of crack and creaks, cricket feasting on the flesh, leashing out the trick and gimmicks. That's when I love take a stroll somewhere in the dark. Oh, somewhere in the dark. Òòrùn yọ, ilẹ̀ mọ́. Ojú là tán lójú gbòòrò. But the more I look, the less I see. So give me night where everything is safe. When shadow is so long and deep, creeping out of crack and creaks, cricket feasting on the flesh, leashing out the trick and gimmicks. That's when I love take a stroll somewhere in the dark. Oh, somewhere in the dark.
7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. Ah, 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. Méje méje. Méje méje. Méje méje. Méje méje. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7. 7 7.
Wọlé, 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 come in. Hey! Wow, Karina, come on, sit, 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 sit. Babe, sit now. Ah, ah. Wait, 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 I don't know. Àbí, should you be seeing Tommy Jenny? Karina, you in my living room. You know, anyways, first of all, babes, I am so sorry I missed your wedding. I'm so, so sorry. Ah, medical training, no easy. It's not easy to be a medical doctor. I think on your wedding day, where was I? I think I was in Madrid or something. Well, you got my messages, right? Karina, are you okay? Jídé ńkọ́?
Jídé wà. Ọ̀rọ̀ ẹ̀ náà ló gbé mi débi.
Ah, ṣé kìí ṣe pé Jídé ń bá ẹ jà?
Ìjà.
Yeah.
Ìfẹ́ kì í jà. Ìfẹ́ kì í bínú.
Okay.
He loves me so much.
I know, right?
And that is the most important thing in a relationship.
True. You said? Kí ló wí?
Àjọ wà ní.
What?
Èmi àti Jídé jíjọ wà ní.
Ah. Ìwọ àti Jídé jíjọ wà. So where is he?
Ó wà nínú mọ́tò.
Ah. Kí ló tí ò ṣe wọlé? Ìwọ àti Jídé gan ẹ̀ serious. Kí ló ṣe yín méjì yìí? Come, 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 where is he? Bọ́lẹ̀, kí ló tó ṣe bọ́lẹ̀? Nonsense. Jídé. Jídé. Ah, Karina, where is he? Jídé dà. Down now. Jídé. Ibo ló tún gbà lọ báyìí? Ibo ló wà? Karina, what's going on here?
You've seen him.
Yes. I've seen him. But I need you to explain to me what exactly is going on here.
Jide is ill. He took very ill. He stopped eating, he stopped talking to me. The doctors came and were saying rubbish.
Karina, Jide is dead.
No.
Yes.
Jide is not dead. He's only ill. Jide is not dead. Jide cannot be dead. Jide is not dead. It's not possible. Jide is not dead. Jide is not dead. Jide is
Ẹ wá o, ẹ wá o, ẹ wá, ẹ wò ó, ẹ wò ó, ẹ mo bọ́lẹ̀ ni o, ni mo rí pósí tó dorí kodò, mo wá rò pé òkú yẹn ṣubú ni. Àfi bí mo ṣe wọnú pósí yẹn, mo wá rí pé kò sókun bẹ́ẹ̀ mọ́.
Níbo lòkú gbà lọ?
Kò yé mi náà.
Bọ́dà Ṣẹ́gun, irú béèrè wo lẹ̀ ń béèrè yìí?
Ṣebí nǹkan tí ò bá yé nìyẹn máa ń béèrè ni.
Kò yé mi náà.
Excuse me, what are you guys talking about? Kí ló ń ṣẹlẹ̀?
Àní àrókù bọ̀dá Jídé mọ́, wọ́n ti gbókùú sá lọ.
Gbókùú sá lọ. How does that even make sense? Ta ló gbókùú? Gbókùú lọ síbo?
Kankan tí mo notice láàárọ̀ yìí nídàájí, mo gbọ́ tí ẹ́ńjìn mọ́tò ń dún, mo dẹ̀ yọjú lójú window, bí mo ṣe rí Karina nìyẹn nínú mọ́tò tó drive off.
Karina. Ibo ló wà mọ́ ẹ̀sìn?
Kò sínú yàrá ẹ̀, kò sínú gbogbo ilé yìí rárá.
Damn! I knew it. That girl is crazy. She's crazy. She's crazy. Like money.
So, why are you here?
Bisola, I need Jide to be healed. I need him to talk to me again. I need him to eat with me again. I need him to do everything he used to do with me again.
Karina, Jide is dead.
Then bring him back to life. Like you used to.
I knew that girl was crazy from the word go.
Mr. Dare, ẹ jọ̀ọ́, ṣé a lè rí photograph arábìnrin?
Mo pariwo, mo pariwo, kò sẹ́ni tó tẹ́tí mi. Hmm?
Please, Mr. Dare, can we get a photograph of your brother's wife?
This is a big blow on the entire family of Messioye. Ah, ibo ni Jídé ti rúrọ̀ ọmọ bẹ́ẹ̀ yẹn náà? Wọ́n ní ká tíbi ìṣáná kíyèsí ogun o. Ẹ̀dùn, kí Jídé tó fọmọ yẹn, Jídé tẹni tó kó ẹbí mọ́ra. Gbàrà tó fẹ́ Karina báyìí, ó kó ẹyẹn sí gbogbo family.
Mr. Dare, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Let us face.
That girl shocked me. This is a big insult on the Messioye family.
Dáre, farabalẹ̀, kí ló dé? Ah ah, jẹ́ ká rójú tú ọ̀rọ̀ yìí náà. O ò fìgbà kan láìkọ̀ ọmọ Karina yìí ṣá mi ìmọ̀ díẹ̀.
Báwo mo ṣe fẹ́ like vampire? Báwo ni mo ṣe fẹ́ like Karina? Karina pa Jídé, ó tún gbé ọkọ ẹ̀ sá lọ. I don't know what to lọ jẹ́.
Mr. Dare, please. Your accusations are way too wild for me. Can we keep it real?
Real? Real? Karina is not real. The girl in question is not real. I wonder why I'm the only one seeing this. This girl is wild. She's goddamn wild.
Sorry, excuse me.
Ìyá Ṣẹ́gun, kí ló dé?
Ah, dókítà, ara ọmọ ìlú ń gbóná látòru, ó ń gbóná látòru. Mo dẹ̀ ti fún lóògùn ilẹ̀ tútù, kò gbọ́, ó ń ṣe lára ẹ̀ tún gbóná sí i.
Mo ti máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà pé tára ọmọ bá ń gbóná, ẹ má máa dá fún lóògùn, ẹ má máa dá fún lágbo, ẹ gbé wá bá wa ná. Ah! Nǹkan tó wà ń bẹ̀ ni pé mi ò ní lè attend sí yín sìn. Ẹ máa ní láti gbé lọ sí health center, Bùkúnmi máa fún láwọn oògùn kan, ṣé ti gbọ́? Màá wá bá yín bẹ̀.
Ah, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ má pẹ́.
Kò sí wàhálà. You need a doctor, Karina.
Bisola, you're a doctor. That's why I'm here.
No, no, no. Not my kind of doctor. A specialist.
Bisola.
Yeah?
You're special. Kò sí ìwòsàn tí Jídé nílò tí o lè ṣe fún.
Okay, how do I explain this? How do I explain this? I'm extremely worried for you as a friend. Mi ò dẹ̀ ní fi ọ̀rọ̀ kankan sábẹ́ ahọ́n sọ fún ẹ, okay? Jídé kọ́ ló nílò ìwòsàn. Bí kò ń ṣe ìwọ fúnra ọ̀rẹ́ mi. I'll take you to a sec. To a friend of mine. He knows exactly what to do. But, sweetie, as for Jide, I'm sorry. He's dead. And the best thing we can do is to make sure that he's buried as soon as possible.
No. Jide is not dead. Bisola, agbede kan wà láàrin ikú àti ààyè. Ibẹ̀ lọkọ mi wà báyìí. Ọ̀pọ̀ wà ní agbede yìí tí wọ́n gbàbẹ̀ sọdá sí ọ̀run. Ọ̀pọ̀ ni wọ́n rí ògo ìràpadà wọn tí wọ́n padà jí sáyé. Agbede yìí ni Jídé wà báyìí. Do you want him to cross over to being dead? Or do you want him back alive to us?
Karina, Jide is clinically dead. I'm sorry. Nǹkan tó ń béèrè yóò possible. Okay.
Please, help me, Bisola. How? Ó possible. Ìwọ nìkan dẹ̀ ló lè help me.
Me?
Yes. Ó ti ṣe rí. I was there when you brought the dead back to life.
1, 2, 3 minutes, Taga, Staga, Sema.
Osuisu yóò dà to be one shagaga. Abracadabra! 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 Abracadabra!
Kí ló ń sọ yìí now? It was a long time ago, Karina. I mean, ọmọdé lásán ni wọ́n ń gbà yẹn.
Yes, ọmọdé lásán ni wá nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, a ti dàgbà, a ti tójú bọ́ with more experience.
Exactly my point. More experience láti mọ ọ̀tún yàtọ̀ sósì, òféèfé yàtọ̀ sí ojúlówó, irọ́ yàtọ̀ sóòótọ́. Ah, come on, Karina, you should know better.
Yes, I know better now. Mo mọ̀ pé nǹkan tó bá mú ẹ lè ṣe àwọn nǹkan tó ṣe yẹn nígbà tá a wà lọ́mọ kékeré. Ìsìn agbára tó ti lékún agbára fún ẹ. You can even do better now.
Karina, idán ni mò ń pa ń gbà yẹn. See, idán dàbí okòwò fún family mi. Okay? It was like an art. It was like a craft. Mo kàn máa ń jẹ́ àwọn uncles mi wò tó bá ń ṣe ń gbà yẹn ni. It was all magical tricks. Not sorcery, not miracle.
I have seen you perform miracles, Bisola. Bóyá ìwọ fúnra ẹ gan, o ò mọ̀rọ̀ agbára tọ́lọ́run jogún fún ẹ. Ó possible kó má nígbàgbọ́ nínú agbára tọ́lọ́run fún ẹ. But I believe in you. Mo dẹ̀ ti sá wá báyìí, Bisola. You will help me.
Kill the lights, kill them all. Bring the sun down, burn it down. I hate the light, I hate the sun. I love the sunset, I love the moon. When shadow is so long and deep, creeping out of crack and creaks, cricket feasting on the flesh, reaching out of trick and gimmicks. That's when I love take a stroll, somewhere in the dark.
Bisola, that was a special gift from God. Please help me.
Inspector
Inspector Janet from Adigbe Police Station, ma.
Please, why don't you sit comfortably?
Oh, I'm all right, ma.
You're okay like that?
Yes, ma.
Okay. Dare, Ṣọlápé, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Ṣíbẹ̀ nílé ẹ̀kẹ́.
Ló yẹ ká sin Jídé bá. Exactly. Torí ẹ̀ gan-an la ṣe wà ń bí. Ẹ jọ̀ọ́, bá mi gbókùú ẹ̀gbọ́n mi síta.
Dáre, kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ farabalẹ̀ ká yanjú ọ̀rọ̀ yìí ní ṣísẹ̀ntẹ̀lé.
Ṣọlápé, please, what is Dare talking about?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọn ò rókùú Jídé láàárọ̀ yìí.
Excuse me? Báwo lẹ ṣe ní rókùú? I mean, what have you people done? Please, where's my daughter?
We can't find her too.
Huh?
Say Bombay! Say Jai! Say Jahili! Say sweet! Say sweet! Say sweet! Say sweet! Say sweet! Wah! Oh! Ẹ bá say sweet! Say sweet! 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 Say sweet! Hey, say sweet! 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 Say disappear! Say disappear! I say, say disappear! Say disappear!
Tẹ̀rí gbèrí gbàgé. Pàṣẹ jẹ́njẹ́. Pàṣẹ jẹ́njẹ́. Say disappear. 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 Onda. Níbo ló lọ? Onda. Níbo ló lọ? Tẹ̀rí pé kí pàkẹ́ pàṣẹ jàǹjàyè. Pàṣẹ jàǹjàyè. Hey, pàṣẹ jàǹjàyè. Pàṣẹ jàǹjàyè. Yeah. Yeah. Teacher. Ẹ wá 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 wá. Wá ní wá ní wá ní wá ní wá ní wá ti lọ. Ah, ibo lọ lọ? Ah, ẹrù mi lára ẹ.
Ó tẹ mọ èyí tó dùn mí ń bẹ̀. Báwo ló ṣe máa bá mi argue? Ṣé kò mọ̀ pé oníkùn ló mọ̀ ká ni? Ṣé òun fẹ́ mọ nǹkan tó wà nínú mi ni?
Ẹ ìyẹn ò ṣeé ṣe náà.
Ah God, it's so annoying. Ó ti ó upset mi ìwà yìí.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ́ o, ẹ dákun, ẹ̀yin kọ́ bàjẹ́ ẹ̀jẹ̀ kó délu wa kọ́ yìí.
Like it's not obvious.
Ẹ ǹlẹ́ kúrin, ṣé dáadáa lẹ dé? Ẹ pẹ̀lẹ́. Bóyá tẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀ ń pé oníkùn ló mọ̀ ká, ẹ ní ẹnìkan ò lè mọ tí ń bẹ́ẹ̀ nù pín. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, ẹ ẹ̀dá ayé mọ̀ ní àwa ayére o, àbí sí o, ayé ló dé yìí o.
John, I think you've got yourself a nosy neighbor.
You can say that again.
Ẹ má fi èbó bú mi o, n tí n bá gbọ́ ni kẹ́ ẹ sọ jáde, ẹ má dàmọ́nà pé ẹ fi èbó bú mi rárá rárá. Ẹ bí ọ̀rọ̀ tí mò ń sọ bá yé yín, ẹ̀yin ẹ sọ̀rọ̀ kan sínú nísìn, kémi ọwọ́ aṣọ tẹ́ ẹ sọ, ẹ rí i pé ó ń kàn nìkan kọ́ lọ́mọ ká àwa ṣe àwọn èèyàn náà tún mọ̀ nú.
Orí yín pọ̀n sọ̀rọ̀ yẹn. Ẹ súnmọ́ mi níbi kí n fọ́ etí yín.
Ẹ fọ etí tèmi, ẹ má dánwò, ọmọdé lẹ pè mí ni, àgbàlagbà lèmi, ẹ máa fọ etí àgbàlagbà. Àwọn kọ́pà yìí ẹ máa fọ́ ní o.
What?
Did you get what you said? Do a more difficult one.
Ó yá, ẹ wá lá mi pẹ̀lú ẹnu yín róbótó yẹn. Ẹ wá lá mi bíi lámilámi.
Ọ̀dà ọ̀dà kọ́pà, kémi ọ̀la yìí, kémi ọ̀la yìí, tí n bá yìí láyé lẹ́yìn, ẹ bá dẹ́kun ẹ̀ kẹ́kọ̀ọ́ ní láyé mọ́. Àti pé ìgbà tí ẹ jẹ́ gbé kí n láyé, ẹ dákun sí ẹ jẹ́ sùtì ni, ẹ sọ fún mi, ṣé sùtì ni ẹ ni ẹ.
No. I really think we need to leave this village because it's getting scary. Please, let's just leave.
Ọ̀dà, ẹ bá dẹ́kun, ẹ bá kí ayé ń bọ́ọ̀lì o.
Oh my God.
How did you know that?
I don't know. Let's go.
Mo ṣe sọ̀rọ̀ bọ́ọ̀lì, ọ̀gẹ̀dẹ̀ sì ń wù mí jẹ. Ah! Wá! Wọ́ọ̀!
Ẹ ẹ̀yìn sẹ́bí sẹ́bí àbíkí náà ń pè ẹ́.
Tẹ́ntẹ́ ni.
Wo bí ṣó ara ẹ, ṣó ti gbọ́rọ̀ mi? Kí ló dé tó jẹ́ pé ara mi ro ti wá yọ̀ gẹ̀dẹ̀? Kí ni ìṣòro rẹ? Jọ torí Ọlọ́run, má yọ dédé mùdùmùdù ara mi tán. Ọmọdé rè mi.
Ta lọmọ kéke?
Ọmọdé ara mi rè mi o.
Ṣé ìwọ tó o ti gbóná lọmọ kéke, tó o ti rà tán yìí, ìwọ tó o ti wù ẹ̀kún, tó o ti rí ọ̀sàjà, ọwọ́ à ń gbé ara lọmọ kéke, o ti ẹ̀ mọ nǹkan kan. Ọ̀gẹ̀dẹ̀ nínú ara rẹ mọ yọ o. Akúkú ní ọ̀fẹ́ wa ó takú ọ̀dà lónìí náà ni. Ń gbòòjọ ìfẹ́ kàṣàrí alágbẹ̀dẹ tó lù ọ́ bí ó ṣe lù ọ́, gbígbà ní máa ń lu alágbẹ̀dẹ ọ̀dọ̀ pa àbúrò náà ni.
Dòkí kan ẹ̀ ń bá kan èrè kó sọ fún mi, ìyàwó mélòó wọ̀fẹ́ ẹ ṣe déédéé àwọn ìyàwó rẹ̀ déédéé wọn padà lọ ni.
Wọ́n mọ̀ lọ náà ni. Kí ni ìṣe ọ̀nà gbóná kí ọ̀tá mú kókó aṣọ rẹ̀ náà.
Àdé ẹ ẹyin wo bí o ti ń bẹ̀tẹ̀ bó dẹ̀ máa tẹ́ kó lo bírèmù rẹ̀ máa ṣí ẹ léṣe lè tẹ́yìn tẹ́yìn tí dédé rẹ̀ ní máa.
Kí ni ìṣe ọ?
Okay. Karina, màá fàṣírí kan hàn ẹ́ lẹ́nu. Mo ń bọ̀.
No, relax, Sarah, má worry. Kí lélẹ̀? Ike omi. Coins. Ṣé pé kò sí nǹkan tó wà nínú ẹ̀? Kò sí nǹkan kan nínú ẹ̀ rárá. Coins yẹn lè wà lọ́wọ́ mi báyìí. Má wo, kò wọlé o. Kí lélẹ̀?
Toothpick.
Igi táyé. Àárín. Ṣé kí n mú? Àmì tí rí mọ́. Ṣé kí n tún mú?
I knew it. You're a wonder.
Ṣorí, nǹkan tó rò pé magic ni, kì í ṣe magic. Kíni? Kọ́ nìyẹn ni, òun ni. Mo ti fi ààlà kan síbí báyìí. Téńté ààlà. Bá ṣe báyìí, mo ṣe ń gbọ́ báyìí, mo wá fi sí i. Ló bá wọlé. Kò sí magic kankan bẹ́ẹ̀. Sórí toothpick yìí, glue ni. Mo ti lẹ̀ mọ́wọ́ mi ni mo wá tẹ̀ mọ́ báyìí. Mo wá ṣe báyìí. Nígbà tí mo ṣe báyìí, o ò mọ̀, àmọ́ kíní yẹn ó ti wà báyìí. Sórí. So bí mo ṣe ṣe báyìí, ìwọ ò rí mọ́. Bí mo ṣe ṣe báyìí, mo tún mú padà. Ó wà ńbẹ̀. I'm sorry, Karina. I mean, mi ò mọ̀ pé èèyàn kan wà ní 21st century yìí tó believe pé magic wà real. Magics are tricks, professional tricks, arts. Kò ságbára kàyéfì kankan nídìí magic yóò ṣe ìbojú. Sórí òkú ẹyẹ tẹ rí nígbà tá a wà ní kékeré, èmi ni mo fi síbẹ̀. Mo mọ̀ pé ojú àwọn ọmọ ìjẹmọ̀ kì í rí kóyẹ̀. Mo mọ̀ pé wọ́n máa péjọ wo òkú ẹyẹ yìí. Àpéjọ wọn yìí gangan ni mo fẹ́ nítorí mo fẹ́ kí igba ojú kó rí idán tí mo fẹ́ pa.
But ojú òkú láò ṣebì kan dìde.
No, I didn't. Ṣé rántí Miss Honoré?
Miss Honore, Miss Honore. Ṣé èyí tó kọ́ wa ní math nígbà yẹn?
Youth corper yẹn. Yeah. Láò ṣe bẹ́ẹ̀ mi, ó ní kí n má sọ nǹkan tí mo rí fún anybody. Ó pinnu láti ṣe gbogbo nǹkan tí mo bá fẹ́ fún mi. Èmi àti ẹ̀, àwa ní ká dàbí ọgbọ́n.
Ní pé ó máa fi mo dákú ṣeré. Ó máa fi dẹ́rù bà àwọn òbí ẹ̀. Then èmi máa wá wá bí olùgbàlà. Máa wá jí dìde. You know, I didn't think that tricks could cause more harms than I imagined. And I was just excited about it as a child. More so because of the fact that I was brilliant enough to understand the arts. Ah. Mo fi rọ́gbà bùkún. Mo fi rọ́gbà bùkún. Gbọ̀n àwọn aráàlú. Wọ́n wá wù mí gẹ́gẹ́ bí àkàndá ọmọ. Wọ́n fún mi ní scholarship. Wọ́n dìjọ dáwó jọ. Wọ́n rán mi lọ sí model secondary school. Wọ́n rán mi lọ sí university ní Nàìjíríà. Nígbà tí mo tún ṣetán, wọ́n tún rán mi lọ sókè òkun kí n lọ further medical studies mi. Karina, mo fi èrú, mo fi gba ìbùkún. Mo létí mò ń gbé. Mo létí mò ń gbé lábúlé. Ilé mi gan tún fine, ó tún lárinrin ju ilé baálẹ̀ lọ. You know, all of this was glam and sweet until I became more matured. Ẹ̀rí ọkàn bẹ̀rẹ̀ sí ni máa jẹ́ mi. Ṣé o ever rò pé kí ló dé tí mo ṣe padà wá sábúlé láti wá di doctor? I can be successful anywhere around the world as a doctor. Do you know why? Conscience. I feel indebted to these people. Mo trick a whole community. Wọ́n lè gbà mí gbọ́. I owe them. Wọ́n máa ń wò mí gẹ́gẹ́ bí Olódùmarè, bí àkàndá ọmọ. And I'm just a normal doctor. Because tọ́mọ wọn bá sick, wọ́n máa gbé wá bá mi. Tíyàwó wọn bá sick, wọ́n máa gbé wá bá mi. Tíyàwó wọn bá ń rọbí lọ́wọ́, wọ́n máa gbé wá bá mi. Èmi dẹ̀ kàn máa help wọn medically ní, but àwọn kan máa feel pé mo máa lo magic ni. I'm just a normal doctor. You know, sometimes mo máa rò pé I think these people are stupid and gullible. Yeah. Mo máa rò bẹ́ẹ̀. Kàyéfì ńlá ló jẹ́ fún mi lónìí. Pé ìwọ ò lè gbókùú wá bá mi nílé pé kí n bá ẹ jí dìde. Karina, ó máa kàwé o. Ó máa mọyé o. I don't know why you would believe that that is possible anywhere all around the world. I don't know. But you know what? I think I'm stupid too. Yeah, I am. I mean, to ever believe that I know the limit to which people can believe things. Yeah, I'm stupid. Okay, so let's come back to reality. Ẹni tí kú ti kú. Kò dẹ̀ sí nǹkan kan tí ẹ̀dá alààyè kankan tó lè ṣe sí. I'm sorry. I'm sorry.
Bisola.
Yeah.
Are you saying you cannot help Jide? Are you saying you cannot help me?
Kò possible ni. Karina, kò possible. You see, oore téèyàn lè ṣe fókùú ni pé kán sin. If you want to help Jide now, it's best we take him back to Abeokuta and make sure that he's been buried. I know this is extremely hard, but we just have to To face the fact. Jide is gone. Forever. Sorry. Karina! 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 Karina, don't just... No, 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 no. Karina, má ṣe báyìí. Karina, no, má ṣe báyìí. Karina, Karina, okay, I'll help you. Karina, I'm going to help you. I promise I'll help you. Trust me. Yourself, please. Okay, I'll help you.
Lie! Stupid, useless, magic lie!
No, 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 I'm not lying to you. Please trust me. I'm not lying to you. I'm not lying to you. I swear, trust me. Trust me on this one. Please don't do this, Karina. Joe.
Ṣé o lè jí òkú Jídé dìde?
Yeah. No. I mean, call Uncle me. Okay, Uncle me, Laura, come want to help her out, please. I promise you, they're gonna do something about it. Joe, Joe, no, no, Karina, please, please, Karina, I beg you, don't, please. Joe.
Madam, please calm down. Nígbà wo ni ẹ gbúròó Karina gbẹ̀yìn?
Ìjẹta ni o. Ìgbà tó ń gbòkú ọkọ ẹ̀ dé Abẹ́òkúta, ó pè mí láti jẹ́ kí n mọ̀ pé àwọn ti gbókùú dé family house ọkọ òun.
Ṣé ó sọ nǹkan míì tẹ́ lè rántí?
Ó sọ fún mi pé cemetery ló fẹ́ sin òkú ọkọ òun sí. And she wasn't too pleased with that. Ó ní ọkọ òun ní properties lẹ́kọ̀ọ́ òun bí. Ó dẹ̀ tún ní lábẹ́òkúta. Pé at least òun expect pé kan sí sí kan náà properties ẹ̀ àbí kan sí sí family house. You know, she didn't sound too happy with the fact pé public cemetery náà fẹ́ lọ sin òkú ọkọ ẹ̀ sí. When she complained this to me, mo ní kó sọ fún olórí ẹbí. Ó dẹ̀ sọ fún mi pé olórí ẹbí ò wá, ó lágbàlagbà kan kún un wá. Torí ọmọdé lẹni tó kú.
So where is she now? Mo lè gbé òkú ẹ̀gbọ́n mi sí.
Are you crazy or something? Are you out of your mind? Dare, you must be insane. Dare, how dare you come into my house kó wá máa sọ trash lẹ́nu? Mo tọ́jú òkú ọ̀gá ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ fi ṣe kan beef ni nuisance. You must be crazy. Anyway, mi ní issue pẹ̀lú ẹ̀. Inspector.
Yes, ma'am.
I am Karina's mother. Look at my face and listen good to what I have to tell you. I am giving the police 24 hours. I mean just 24 hours láti wọ́ ọmọ mi jáde. Else.
Actually, madam, your daughter is wanted by the police. So ẹ̀yin ni mo máa gbà ní ìmọ̀ràn wípé kẹ́ ẹ pè wá lẹ́sẹ̀kẹsẹ̀ tí ọmọ yín bá ti pè yín. Mo fẹ́ kí ẹ ran ìjọba lọ́wọ́, kí àwa náà ká fi lè ràn yín lọ́wọ́. Nítorí pé ó ń diwájú ń dẹjọ́, madam. Àwa mọ̀ wípé ọmọ yín òun ló gbókùú ọkọ ẹ̀ sá lọ. Ohun tó fẹ́ fòkú yẹn ṣe, òun làwọn ò mọ̀. Mo lè fi yín lọ́kàn balẹ̀ wípé ọmọ yóò kì í ṣe ọ̀daràn. Ìyẹn tí kò bá jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kò diṣu àtàyànyàn mọ́ òun lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, mo máa rọ̀ yín wípé as soon as tó bá ti pè yín, kẹ́ get in touch with us. The police are the only ones that can help her as it stands now.
Uncle mi lọ́rẹ̀ẹ́ kan tó máa ṣe zombieism.
Kí ni zombieism?
Exactly what you want right now. Wọ́n máa jókòó dìde pé kó máa ronú òkú. Most especially tó bá yẹ pé ikú tó pa òkú yẹn tó bá rún wọn lójú. Well, if they could do that, I'm sure they'll be able to raise your husband as well.
You see, I told you, if you believe, anything is possible. You Sọlá, kí ló tó ṣe sílé fún mi tẹ́lẹ̀?
Because mi ò fẹ́ kó máa sọ pé oh, ìlànà èṣù ni, pé ó wà against your faith and things like that.
Ìlànà èṣù.
Yeah.
Bísọ́lá, ọwọ́ tí mo wà yìí, tó bá jẹ́ pé èṣù ló ṣetán láti fún mi ní nǹkan tí mo fẹ́, mo ṣetán láti bẹ́ èṣù jẹun. Wọ́n ní rere lólúwa. How could God take away Jide in his prime? The best man he ever created.
It's okay. It's okay. It's okay. Ṣé mo gbọ́? God knows best, okay? Nǹkan tó ṣókùnkùn sáwọn ẹ̀dá báyìí, kedere ni lójú Olúwa.
Ṣùgbọ́n Ọlọ́run ò ṣílẹ̀ dáadáa.
Má sọ bẹ́ẹ̀.
How can he just take away my love? The best man he created. A perfect man. He loved me so much. Jide, kí lélẹ̀?
So now.
Ah! Owó rẹ̀!
Yeah, Africa.
Owó kí lélẹ̀?
Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ pé wọ́n máa nínú dídùn ló mú rí ẹ. That's your registration fee. Your tuition fee, every other things you need to buy for your session. Ìwọ̀n tí mo wà tí Bísọ́lá ti sọ̀rọ̀ yẹn létí mi, ó ní pé bóyá owó ló máa disturb ẹ̀. Ṣùgbọ́n pé mi ò dẹ̀ ní pẹ́ ṣe tán tèmi sí. Mo ní o pé you had a very good grade in JAMB and it will be nice for me to support you, because I can even sell my kidney because me imagine kò ní score yẹn JAMB kò má lè wọlé. It's bad. Very bad.
So, did you sell a kidney?
No. Okay, technically no. But I sold my car's kidney. Mm-mm, don't get it twisted. It was just my car's engine. I just sold it. So, and I don't really go big deal now. I'll be fine. No, I'll be okay. Because by the time my one let me jáde like three times tí Popsi rí mi pé mo ní mọ́tò, wọ́n á bẹ̀rẹ̀ pé kí ló ṣe mọ́tò ẹ̀ o. Wọ́n á dẹ̀ ṣàlàyé fún pé, ah, daddy o. Mọ́tò mi ti ní fault o, kí lè máa ṣe fún mi o. And I'm very sure my dad, he'll buy another one for me though. Don't worry about it. Mm.
Jide, thank you so very much.
It's okay. It's okay.
Mi tiẹ̀ mọ bí mo ṣe máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Oh, mo ṣe máa dúpẹ́. Ah, okay. Èmi máa kọ́ ẹ bó ṣe máa dúpẹ́ lọ́wọ́ mi. Mm-hmm. No jokes. Let me break it down for you. Bó ṣe wà yẹn, máa gba five wet kisses lọ́wọ́ ẹ. Yes. No jokes. I'm not joking. I'm very serious about it, and I'm going to break it down for you how I'm going to get it.
Okay.
Ṣé mo ṣe fẹ́ gbà á? Máa gbà kan sínsìn right now.
One.
I'm taking one. Tó bá wá wọlé ní first year, máa gbà kan.
Two.
For your second year, máa gbà another one.
Three.
But I'm going máa ti ṣetán, máa ti lọ, but máa rò pé mo lọ, máa padà wá ní third year, máa gba another one. The fourth year, I'll be back again to get another one.
Four.
Máa gbà kó tó graduate, máa gba everything lọ́wọ́ ẹ̀.
Okay.
Yeah.
Tí n bá wá ń serve ńkọ́?
Ah, okay. Bóyá ẹ máa ti adé máa yọ̀ǹda ẹ fẹ́ tó bá fẹ́ fẹ́ ń gbà ẹ́.
Bóyá kó kúkú fẹ́ mi sílé so you can have the wet kisses forever.
Oh. Really? Really? Ah, that'd be nice. That'd be very nice. Like seriously. Like seriously.
Kill the light, kill them all.
No, don't even. No, don't start that.
Bring the sun down, burn it down.
Yeah. Eh, no, ẹ ti máa ti parí ẹ̀, I will let you know.
I hate the light, I hate the sun.
Máa jẹ́ kó gbọ́. Serious. All right, Dave.
Love the sunset, love the moon.
Nice one, yeah. Hello, sunshine.
All right, darling.
How are you, my love? Mm. Come on, enjoy the game.
Yeah.
Pretty.
So why do you always call me sunshine? Why tó ń fi mí wé òrùn tó ń mú kankan? Ó tiẹ̀ lè fi mí wé òṣùpá tó cool àbí ìràwọ̀ tó ń glitter.
Really? Karina? Oh, no.
No, I'm disappointed.
No.
I'm very, very and highly disappointed. Why? Because o rò pé mi place value lé lórí. Okay. Let me school you. Hmm? Cause ó dà pé nǹkan téèyàn bá mọ̀, ó máa ń ṣàgbà èèyàn gbà mí. Ẹgbàágbèje nìràwọ̀ ṣé wọ́n ṣá. There's a lot of stars. A lot of them. But kan ṣoṣo báyìí, òun ní oòrùn tó ń wò lókè.
Kò wọlé jọ. Ṣebí ọ̀kan ṣoṣo náà lòṣùpá.
Yorùbá máa ń sọ nǹkan, wọ́n ní ẹni fún ni, ó sàn jẹ́ ẹni tá a fún lọ. Ṣòro gidi nǹkan, a solid stuff, ó sàn ju gèrè lọ. Oòrùn tí wọ́n lọ ń rò pé bóyá èébú ni, òun ni mọ́lẹ̀ ayé náà. Ṣòro ṣùpá, òun gan jalè oòrùn. Yeah, because ara ìmọ́lẹ̀ oòrùn lòṣùpá ń yọ́ lò.
Ṣé lóòótọ́?
Yeah, that's a fact. Okay, let me now take it to the higher level of learning, which is the higher institution, yeah. What example can I make of this situation? Okay, fine, yeah. Okay, ṣòrí tójò bá rọ̀ tó bá pọ̀, ó máa ń ba àwọn ewéko jẹ́. Ó máa ń jẹ́ kó gbogbo ẹ̀ máa jìnmí báyìí ni. But tóòrùn bá ti yọ, ó máa tún fún àwọn vegetation yìí, máa tún fún wọn ní strength. Ṣé you get? Okay, take for instance, nsìn, kóòrùn máa yọ rárá. Kó tutù wá mú gan, ìwọ first person tó tutù, kó tutù mú ẹ gan. Báwo ló ṣe máa feel? Everybody máa kú ni o, gbogbo àwọn gan bí ẹja òkú Èkó báyìí ni o. I'm telling you the truth, I swear. I'm telling you, think I'm just okay? Oh, aha, got you. See that smile? Ṣé o ti rí rẹ̀rín lórí yẹn sìn? Ha! Òwe ká níbi dúdú ń sìn tó ń yọ. Báwo lèmi ṣe fẹ́ rí rẹ̀rín tí wọ Karina Magdalene Adunni Aribisala rín báyìí?
Báwo ló ṣe mọ̀ pé mò ń jẹ́ Àdùnní?
Well, I research my subject very well.
So, am I your sunshine?
The only one.
Karina. Karina. Take a look. Let's go.
Kill the lights, kill them all. Bring the sun down, burn it down. I hate the light, I hate the sun. Love the sunset, I love the moon. When shadow is so long and deep, creeping out of cracking creaks, cricket feasting on the
You know, this whole thing may jeopardize my career. I may lose my license.
Why? You're a doctor, and I brought a patient to you. You haven't done anything wrong, have you?
Turn here.
Oh, have a seat.
Thank you, ma. Lóòótọ́, mo mọ̀ pé oríṣiríṣi la máa ń rí lẹ́nu iṣẹ́ yìí. But bí mo ṣe rí woman yẹn, mi ò rí pé ó ń díbọ́n rárá o. I don't think she truly knows where her daughter is.
Ṣé ìwọ ò suspect any foul play nínú ikú Jídé Mẹ́ṣíríyè?
So far, no. I mean, mi ò rí motive. And medical history Jídé ó jẹ́ kó yé wa wípé ó ní terminal disease. Láti bí ọdún 5 ló ti ń bá chronic cancer of the blood yìí.
Leukemia.
Yes, ma. Chronic leukemia. Wọ́n ní wọ́n ti ná ọ̀pọ̀lọpọ̀ owó, but kò survive ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń surprise mi ni wípé kí ni ìdí tí ìyàwó Jídé tó máa fi gbé òkú ọkọ ẹ̀ sá lọ?
Ṣé ìwọ rò pé ó lè gbé lọ fún autopsy láti get second opinion lórí ikú tó pa ọkọ ẹ̀, bóyá lóòótọ́ kò ń ṣe àwọn ẹbí ọkọ òun ló pa ọkọ òun?
But kí ni family Jídé stand to gain nípa pípa ọmọ wọn?
Brilliant question. Nǹkan tí mo fẹ́ fi hàn ẹ́ yìí á tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ní gẹ́lẹ́ tí ẹ lọ sẹ́kọ̀ọ́, mo receive phone call kan. Kò pẹ́, voice note kan wọlé sórí fóònù mi.
Kí ló dé tó dákẹ́ sí i? Bá mi sọ̀rọ̀. Ojú ẹ̀ yìí kọ́rẹ́ lọ́wọ́.
Wọ́n ti ẹ̀rí rẹ̀ mi, wọ́n fẹ́ ṣàánú àbí kí ni mo bá?
Máa ṣàánú fún wa o. Kí o gbọ́dọ̀ ilé ìrìṣà.
Ah, ó dẹ̀ tó ti ó tiẹ̀ lọ́mọ gárúgbó òṣì yẹn gan. Ẹ rọra o. Ẹ ṣe sílẹ̀ sínú. Báwo kí ló wá dé tó wá gbé ojú sókè báyìí?
Ṣọlá pé kí ló ṣẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ òun ò yé mi.
Ẹ́ báwo ni ìtọ́ yìí?
Pàbó ni.
Mi gbọ́.
Mo ní pàbó ni sẹ́. Ẹ̀gbọ́n, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni kàrámọ̀? Kí ló ń fa ìtara wàìwàì? Eh? After all, kì í ṣe wípé ẹ fi bẹ́ẹ̀ like Jídé nígbà tó wà láyé. Kí ló wá dé tí ẹ wá káràmásìkí òkú ẹ báyìí?
Kò lè yẹ. Nǹkan tí mò ń ṣe wọ́n ṣe nítorí Jídé. Àmọ́ àbùkù tó kù Jídé àti tíyàwó ẹ̀ fẹ́ kún ìdílé Mẹ́ṣọ́yè. It is a big slap on the family that the corpse of a family member will disappear on the day that she's buried. Ṣọlá pé ìwọ̀sí ńlá ni. Ara mi lẹ̀kọ́.
Irọ́ funfun báláwo. Olúdáre Mẹ́ṣíọ̀yè, you lie. Mo mọ̀ díẹ̀ tí kàrámọ̀ ìfipò tó yìí. ₦800 million. Ẹ fẹ́ ta ilẹ̀ Ìlẹ̀pa fún company tó fẹ́ rà. Ṣùgbọ́n Jídé ò fẹ́ kẹ́ ta ilẹ̀ yẹn torí legacy daddy láti máa ta ilẹ̀ àkọ́kọ́ tí wọ́n rà. Now Jídé is late and you see an opportunity. Ṣùgbọ́n wàhálà yìí tún lè kàn sí nígbà tẹ́ mọ̀ wípé orò ìdílé ni pé ẹni tí a ò tí ì sìn kò tí kú. Since Jide is not dead traditionally, because he has not been buried, you are worried because you cannot append your signature to sell the land that would give you and perhaps Uncle Keiko 800 million naira. Ah, èṣù mà lówó.
Ṣọlá pé wá.
Ẹ ó kàlẹ́ sá. Ayé àdá pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Kéèkù.
Lórí ẹbí. Lórí ẹbí. Ẹ máa ra sà.
Ọlá ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rọra o, pẹ̀lẹ́.
Fáṣínà.
Sà.
Ẹ pẹ̀lẹ́ o. Tó làbárè o, ilẹ̀ bá bọ̀ kó lọ́hùn.
Olórí ẹbí, mo yọjú sí wọn gẹ́gẹ́ ṣe rán mi o, ṣùgbọ́n bákan náà ni o, wọn ò rókù Jídé rárá o.
Irú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ wo ni gbogbo eléyìí? Wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni náà. Nínú ìdílé wa yìí, ọmọ kú ọtán sọnà. Báwo la ti gbé ìka?
Ẹ wò, èmi mọ̀ pé ìwọ̀dílé wa ni kọ́mọdé kú, kágbà máa yọjú, ṣùgbọ́n.
Wo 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 wo, kìí ṣe èèwọ̀ nílé yìí nìkan kọ́, èèwọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni.
Kò burú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti so ọlọ́gbọ́n kọ́, ó sì ti so òmùgọ̀ kọ́gi. Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀ yìí náà, àwọn ọmọ bọ̀dá Ládélé nìkan wọn ò lè dá yọjú ẹ̀. Èmi ò bá ní kẹ́ ẹ yọjú sí wọn, kọ́ lè mọ ibi tí wọ́n máa gbé ọ̀rọ̀ yìí gbà.
Tọ́lání.
Sá.
A ò ní rókù ọ̀wọ̀wọ̀, a ní rákùfà, a ní bókú ọmọdé sí nínú ẹbí mẹ́sọ̀yè mọ́.
Àmín. Àmín. Àmín.
Ẹ jẹ́ ká ṣe bó ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Kí làwọn ọlọ́pàá wí?
Olórí ẹbí, ọ̀rọ̀ náà ò yé àwọn ọlọ́pàá mọ́ rárá o.
Ọ̀rọ̀ náà ti di rúdurùdu, ó ti di jágbajàgba. Mo ti sọ lẹ́ẹ̀kan rí nínú ẹbí yìí, mo máa tún sọ ní ìsìn. Ilẹ̀ tó wà nílẹ̀ pa tí àwọn kọ́ńpìnì Dangote fẹ́ rà, lọ́ọ̀yà wọn ti sọ pé ọ̀sẹ̀ yìí lòun fún wa mọ́. Ẹ jẹ́ ká buwọ́lùwé, ẹ jẹ́ ká talẹ̀ náà.
Kéèkù, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ṣé àsìkò tó yẹ kó mọ sọ̀rọ̀ ilẹ̀ títà ní pẹ̀lú gbogbo làásìgbò tó wà lẹ́yìn?
Lọ́ọ̀yà àwọn tó fẹ́ ralẹ̀ ó ti sọ fún wa pé ọ̀sẹ̀ yìí lòun fún wa mọ́. Tí a ò bá dẹ̀ dá wọn lóhùn lọ́sẹ̀ yìí, wọ́n á lọ sí ìdílé Mọ́kùlú.
Kí wọ́n lọ bomi mẹ̀nẹ̀, bí wọ́n bá ra ẹlòmíràn rà.
Kò sẹ́ni tó lè san nǹkan láwọn fẹ́ san yẹn.
Ẹ jọ̀ọ́ sá, èló ni wọ́n fẹ́ rà?
₦800 million.
Èló lè rìn Yorùbá?
Ẹ olórí ẹbí, mílíọ̀nù náírà ní ìlọ́po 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 lọ́nà 800.
Owó ọ̀hún pọ̀ o, àmọ́ séèyàn kan lè dárú ènìsìn?
Bẹ́ẹ̀ni.
Iye tán láwọn máa san nìyẹn.
Ẹ̀ síbẹ̀ náà, wọ́n ní ká ṣe bó ṣe tọ́ kí gbogbo kan lè rí bí ṣe rí. Ẹ rí bí ndí bá lè lu bí báyìí, tòkè ẹ̀ là á kọ́kọ́ yẹn. Ẹ jẹ́ ká ṣètò bá ti rókù Jídé náà, kí Ládélé bàbá rẹ̀ kókù rẹ̀ kó lè máa fojú rí wò wá. Ká má torí owó ká túdílé wa ká. Ẹ rí gbogbo ohun tá a bá ṣe lónìí, ìtàn ní ọ̀dà lọ́dọ̀la. Gbogbo wa la sì mọ̀ pé ilẹ̀ ẹlẹ́pà tá à ń múra sí kì í ṣe ilẹ̀ mọ̀lẹ́bí. Ládélé bàbá Jídé yìí ló fowó ara ẹ̀ rà á. Bẹ́nikẹ́ni ọba síta, àwọn ọmọ tọ́jú ọmọ Ládélé gẹ́gẹ́, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí. Àbúrò àríra bí wọ́n bá wá talẹ̀ bàbá wọn o, tí wọ́n wò pé ọ̀dà o, àgbálé tọrọ ní kọ́bọ̀ ní sáàlù báríkà ni mo rí sí. Àmọ́ tá a bá torí wọn tá a jẹ́ tá a bá nǹkan jẹ́, ẹ̀yìn òdòdó dè wá o. Èyí tó tiẹ̀ wá ju gbogbo ẹ̀ lọ ni pé bókú ọ̀bá tí ìwọlẹ̀ òkú èsì mi, ẹ̀wù kù gidi kan o. Ẹ bá fẹ́ kí Ládélé ó fojú rẹ̀ wò wá.
Bísọ́lá, wọ́n ní sunkún mú sunra mọ́, tá a bá ń sunkún àmọ́ ríran. Ṣé ká sọ pé ọmọdé ní sí ọ̀ǹda yìí ni àbílẹ̀ tútù níbẹ̀ lára rẹ̀ tí o ti kú o? Ha! Ó wá ń gbé òkú yẹn, ó ń gbé òkú rẹ̀, ó wá gbé ká mi mọ́ bí. Èmi yìí ṣàbùkù sọ̀rọ̀ ó ń dán ni mí. Ṣé mo jókòó lójú ẹ̀ ni?
Uncle Samson, ẹ jọ̀ọ́, ẹ rọra. Ọmọ yìí ò gbọ́dọ̀ mọ̀ pọ́kọ òun ti kú o.
Ọ̀gbọ́n kọ́kọ́ òun ti kú.
Kò gbọ́dọ̀ mọ̀ pọ́kọ òun ti kú o.
Ẹgbẹ́ òkú yẹn láti ibi ìgboro, ẹgbẹ́ wa bá mi bí, ẹ wá ní kò gbọdọ̀ mọ̀ pé ṣé mùtúwárì lẹ́ ń gbé bọ̀ ni? Lọ́dà kí ló fẹ́ ká sí sí nísìn?
Uncle, anything. Mi ò mọ̀, but anything tá a bá ṣà lè ṣe. Àwọn ọ̀rẹ́ yín tẹ́sán bọ́ máa ń rògùn kan.
Ẹ fẹ́ rò òkú ọkọ rẹ̀ rẹ̀.
Uncle, ṣe rí, at this point in time, anything la lè ṣe, ẹ jọ̀ọ́. Wọ́n ṣàlóun fẹ́ bọ́ ọkọ òun sọ̀rọ̀ dọ́dọ̀dọ́dọ́, even if it's just for once, ẹ jọ̀ọ́ tó lọ.
Ẹ má dòkú ọmọkùnrin láàmú ẹjọ́ ẹjọ́ tí wọ́n lórí ẹsìn kó lè sùn rí. Bẹ́ẹ̀ sì ń gbé kí arọ́ máa ní.
Girl yẹn, ó dà ń pé nǹkan ti tà sí lọ́pọlọ, kò lè gbọ́ o, ohun tí tó bá bọ́kọ ẹ̀ sùn. So ẹ jọ̀ọ́, mi ò mọ bẹ́ ṣe lè bá mi ṣe, mi ò mọ bẹ́ ṣe lè bá mi ṣe.
Kí la fẹ́ ṣe báyìí o? Ah! Ah! Òkú gbígbé kí láìsí mútuárì.
Kì í ṣòkú 77, kì í ṣòkú sẹ́ẹ̀.
Èmi ọmọ tó dáa fẹ́ jó sí gbẹ̀dú o.
Méje méje, sọ fọ́mọ rẹ kó yẹra fún wa.
Àwọn òwe mi máa jẹ́ òyìnbá bó ti ń wo ìkí sọmike, ó ń dán lòun náà, kódà tó máa ṣe wòsàn, ọ máa ń pe ewé, kódà ó tún máa ń pe gbò. Nítorí ọba fẹ́ sọ ní ọbẹ̀ sọ làbárè járe.
Kí nìdí rẹ̀ gan tẹ́ ẹ fi fẹ́ róòkù yìí? Torí tí mo bá gbọ́ yín yé dáadáa, kì í ṣe pé ẹ fẹ́ mẹni tó pa òkú yìí, kì í sì ṣe pé ẹ fẹ́ gbẹ̀san òkú yìí. Kí wàá nìdí tẹ́ ẹ fi fẹ́ rò?
Ó jèrè sórí ọ̀rẹ́ ọmọ mi tó ń wo ọ̀nà mọ́tò yìí, wọ́n dàbẹ̀ ni pé ilẹ̀ tútù ti tà sí lọ́pọ̀lọ́, ń dà láàmú, kò wá sí nǹkan kan méjì tí ń bẹ lọ́kàn rẹ̀ ju pé kó sáré ọkọ rẹ̀ bá sọ̀rọ̀ báyìí lọ. Ìwọ níbẹ̀ lọ́wọ́ ẹ̀ bá ń pé ọkọ rẹ̀ bẹ́ẹ̀ tí máa ń pòkùn kókó tí máa ń dànù láàyè, kó rọ́kọ rẹ̀ sójú báyìí kò sì bá sọ̀rọ̀ lọ́ba tán.
Lẹ́yìn náà wà ńkọ́?
Kò sí nǹkan kan mọ́, kò sí.
Kò burú, yóò ná yín lówó.
Ah, Daddy, ẹ má worry, a máa san owó yẹn.
Ẹ san?
Bẹ́ẹ̀ ni, a máa san.
Ó dáná, ẹ gbé wọlé.
Ó ti tán.
Ah, ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, má bínú, mo kàn wá curious ni. Kí ni? Báwo ló ṣe máa ń work? Báwo la ṣe máa ṣe?
Ṣé tí mo rí pé ọkọ rẹ̀ tí ó fi bá sọ̀rọ̀? Nǹkan kékeré nìyẹn. Kọ̀rínù ni, kọ̀rínù ni.
Kí ni kọ̀rínù?
Ọ̀fẹ́ máa ń pa kọ̀rínù. Ọ̀ka ìlà yìí. Wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ńlọ fẹ́ di ẹ̀ gbọ́. Sórí kọ̀rínù tí mò ń sọ ń parẹ́ yìí, ilẹ̀ Lárúbáwá àwọn kọ́kọ́ ti gbúrò ẹ̀ lágbàáyé. Àjànú kan tó burú ni. Ọmọ àlè ní gan-an àwọn àjànú. Bẹ́ẹ̀ ni, kò sóhun photocopy rẹ̀ láyé. Olókọ́kọ́ sí photocopy pa. Kódà kí ransẹ́rọ̀sì tó bẹ̀rẹ̀ tiẹ̀, olókọ́kọ́ sí photocopy. Ọ̀wá níṣẹ́ méjì tí máa ń ṣe kọjá kó gbé àwọ̀ èèyàn wọ̀ lọ, àwẹ̀ ń bá ti kú. Ìní máa gbé wọ. Wọ́n bá pé wọ́n ẹnìkan kú tókótó, wọ́n rí ń kàlàbà. Kọ̀rínù ní. Àjẹmí yìí máa ń ṣe lẹ́kọ̀ọ́ máa gbáwò òkú, ọ̀ máa ń ṣe láti fi máa da ọpọlọ àwọn aláìmọ̀ kan rú. Yóò máa wá dàn láàmú. Wọ́n máa ń ṣe rábàràbà pé àwọn tó ti rí nìkan, àwọn tó máa rí nǹkan kan. Ẹni ọba ti kú ti kú, ẹni ọba ti lọ ti lọ. Ọ̀rẹ́ tó ń wé. Sọ fẹ́ gbọ́. Kọ̀rínù ni ó rí lálẹ́ yìí. Kọ̀rínù ni, kọ̀rínù ni ó rí. Ẹ̀mí kan ò ní tọ́jú wò lẹ́ẹ̀mejì. Bó ṣe ń wo ọkọ ẹ ti lọ, ọ dá ìrìnà kó dojú àlà. Sọpọ́tù kẹjọ gbé kọ́ọ̀sì wọlé, ẹ gbé kọ́ọ̀sì wọlé. Ọlọ́mọdé, ọlọ́mọdé, ọlọ́mọ.
Arsenic trioxide, huh? It's not bad. That looks familiar, though.
Dáre, báwo ló ṣe dé inú mọ́tò mi?
Ṣọlákẹ́mi, ò rò wípé ìbéèrè tẹ́kẹ̀ máa dáhùn nìyẹn. The question we need to treat here is, why did you do it?
Do what?
Don't you play smart with me, girl. I know about the deal with Dr. Lai Ajibade. The meetings at Blue Mango. I know about the secret properties in Abuja. I know about all your interests.
Oh, well, I see you know about a few things. And you still ask why.
Yes.
Well, you missed out the fact that you and I are bastards.
What? What is that? Where's that coming from?
Yes. Results DNA tests tí bàbá wa ṣe kí wọ́n tó kú nìyẹn. Jídé nìkan ló pass. Òun nìkan lọmọ mẹ́ṣin oyè.
Don't be fazed, Dari. Ìwọ kàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi ká jọ ja ìjà yìí.
But why didn't they just send us to our mothers? Why?
Because some people are poor. All they have is money. And Adeniregun Meshunye was one of such men. He could never manage his home. Ó ní ìyàwó mẹ́ta. Ó ní ọmọ mẹ́ta. But at the end of the day, àwa tún rí wípé bàbá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní àwa ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Dari, our supposed father was angry with our mothers and we were supposed to be the punishment.
To what end?
Because ó fẹ́ kí a ní ìgbẹ́kẹ̀lé lórí pé olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ni wá. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ yẹn bá délẹ̀, àwa tún rí wípé kọ́bọ̀ tó yọ kò jẹ́ tiwa nídìílé Mẹ̀ṣúnyì.
Ṣọlápẹ́, who and who knows this?
Dr. Lai Ajibade, Barrister Shitu àti Secretary Barrister Shitu. And tó bá jẹ́ ohun tí mò ń rò ló ń rò, ó máa gbàgbọ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí gbọ́dọ̀ kú. In addition, Jídé náà mọ̀ and he was never going to tell us. And ìbọ̀bọ̀ yẹn wicked sẹ́. Ah! Ah!
Akutuku Jídé! Akutuku Ọlọ́run! In fact, òkú ò ní nísinmi. Igi tó bá òkú ò ní nísinmi.
Òpó lé o, òpó lé o, òpó lé o, ìbà òpó lé, arẹrù má sọ, ìbà dà báyìí, ìbà tẹ̀ báyìí, ìbà ẹni tó kọ́kọ́ dá kí n tó dà, ibà yín ìyá mi àjẹ́ tí kò mọ nífa ojú ràn. Mo fẹ́ ká sáré tètè wá, akẹ́sọ̀rọ̀, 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 alàsọ̀rọ̀, alàsọ̀rọ̀, ẹ̀yin lẹ́ máa nọ́jà nígbà tó jà bá tú tán. Ooo! Mo fẹ́ kí ìwà ìjọ̀nú yìí tí mo ń jí òkú, mo fẹ́ kó sáré tètè wá. Èmi mò ń pè ọ́, èmi ajíbòkú sọ̀rọ̀ àkàrà ìjẹ̀ṣà sẹ́nu fùkọ̀fùkọ̀ jóòyàn níbi tó bá wà kó sáré tètè wá. Jábẹ́là, ìwọ kọ́ ni mo pè padà, oníṣẹ́ náà ò ní í já fún mi, èmi mo wí bẹ́ẹ̀, èmi àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà, èmi gẹ́gẹ́ ní fáwọn olókun àbíkà wo létí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rí.
Ya shaka shaka ya meluya kori ya.
Ológun ti ta ọlọ́tẹ̀ lókù, ọlọ́tẹ̀ lókù, àwọn ni wọ́n pa lọ́balọ́ba tí wọ́n pa níjòyè níjòyè. Nígbà tí wọ́n pa lọ́balọ́ba tán, tí wọ́n pa níjòyè níjòyè tán, wọ́n náà kú ọkùnrin kan tí ń bẹ lókè odò. Mo ní bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ò lè rí eléyìí pa. Ooo, àjọ̀nú tí mo ń jiyàn ìwọ́dà sáré tètè wá. Obìnrin yìí, bọ́ bá dì mọ́ padà.
Look at me! Look at me.
Kí ni sọ? Bọ́ bá rẹ̀ dì mọ́, ò ń lọ sí igbó tọrùnbọ̀kùn, igbó tọrùnbọ̀kùn lọ́kọ̀ bára rẹ̀. Ẹjọ́ lọ́nu.
See, you are not allowed to touch him, okay? You're only allowed to talk to him, okay?
Thank you so much, Bisola. I knew I could trust you.
Ọba lọ́rọ̀ tí ọba sọ, ọ sọ kíákíá.
Jide, why did you keep away from me?
Má bínú, àyà mi. Òkè tí bí mi ò jẹ́ ká rókè tó. I am missing you too. Ṣùgbọ́n kíyèsí, sometimes you will see me and sometimes you will not.
Jide, I want to see you every day of my life.
I am with you for the rest of my life. Ṣùgbọ́n nígbàkúgbà tó bá fẹ́ rí mi, Just close your eyes and you will see me.
I love you so much, Jide.
I love you too. And my promise still stands. Mo wà pẹ̀lú ẹ. Come rain, come sunshine.
Kill the light, kill them all. Bring the sun down the dark. I hate the light, I hate the sun.
Ìyára ṣe, ìyára ṣe.
Love the sunset, love the moon.
Ẹ ti fapá ẹgbà.
Àǹtí, ẹ má worry.
When shadow is so long and deep, creeping the roof, crack and creaks, cricket feasting on the flesh,
Ẹ máa rọra o.
Ẹ̀sẹ̀ kí abẹ fẹ́ bókú lọ ni.
leashing
Ẹ mọ̀jẹ̀ wọ́n bá lọ.
Ẹ wọlé jáde. Ẹ wá ọfẹ́ bókú lọ.
Ẹ wọlé sí ìwọ ò lọ ọmọ lọ́nà mọ́tò lọ́hùn.
Mo rí yín ná.
Ó jayé.
Ẹ ṣe sir.
Ó dá o, àwọn gbè mí.
Ẹ sir.
O ṣé o.
Uncle Seven.
Ẹ?
So kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Kí ló tún fẹ́ ṣẹlẹ̀? Lẹ́yìn sùkárì ó fò ní tí bọ́ọ̀rẹ́ rẹ ti ní tó fẹ́ rí. Ẹ kán mọ́ lọ lé wọn lókù. Bẹ́ẹ̀ ni.
But kò rí lè rí mọ́. I mean, kò rí náà nílé appear sí mọ́.
Bísọ̀lá, kí ni mo ń ṣe ọba ìwàhálà tiẹ̀ gan pọ̀, wàhálà ẹ̀ pọ̀. Èwo ni kọ inú òní àbí àsìmọ́ kò sí káfíà kan gbé kọ inú kádẹ́ǹtì ẹ̀ fún yín kẹ́ ẹ máa gbé lọlé kọ́ bá ti dàárọ̀ kẹ́ ẹ pò tí fún kẹ́ ẹ tẹ̀bà fún kẹ́ ẹ tọ́ bẹ̀ fún.
No.
Ah, kí ni mo ń ṣe ọba ìdíwọ̀ ìgbára yìí ná? Ṣé wọ́n mọ̀ pé bí yẹn bá wà láyé yìí, tọkàn rẹ̀ bá ti ń rò gbà, ní tí bá fọkàn rò ní ọmọ ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ìrànà tí ń da ọ̀rẹ́ rẹ̀ láàmú ìníjọ́ ọmọ ṣe ti ń ṣe. Ah, ebó orí bí ẹ ṣe ń pòkò ọkọ rẹ̀ wọlé nìsín, tí ń kẹ gẹ̀gẹ̀, tí ń kẹ gẹ̀gẹ̀, tí ń pẹ́ ẹ má jẹ́ ó forí gbá, ẹ má jẹ́ ó fọwọ́ gbá. Ah, bẹ́ẹ̀ sì ni ọkọ rẹ̀ ti lọ, ẹ̀ ń tún kú ti kú, àwa tá kú náà la kú. Ah, jókòó rẹ̀ pé bí n bá bọ́ sọ̀rọ̀. Ah, sórí bó ṣe wà yìí, tẹ́ bá ti ń lọ nísìn, ìwọ máa juwọ́ sọ̀rọ̀ rẹ̀ ni kọ́ mọ̀ pé báyìí báyìí o, ọ̀dà bọ̀ o, kó tó máa juwọ́ sí ọkọ rẹ̀ gan, wípé ẹ̀kọ́ ọkọ rẹ̀ náà juwọ́ sí wọn náà padà, kọ́ mọ̀ pé báyìí báyìí, safe journey, good night. Bí sì ṣe ń gbóhùn ilé ní òròpó ń gbé lọ, sàárè ní ẹ̀ sì ń gbé lọ. Máa gbọ́n táwa náà bá ń bọ́ sọ. Èyí ò ní yàgbà lọ́wọ́ èṣù káyèrè ọmọ rí báyìí. Ẹ mọ̀jọ̀ kan náà ọ̀pẹ́nu wáyé o.
Ọ̀ràn bíi ti bá òun Uncle Seven.
Oṣù lọ́nà bíi tìbò. Kí ló ń sọ dẹ́nu tí ó dùn? Bí yẹn bá ti bá èṣù jẹ tó bí èṣù mu, èyí ò ní gbà lọ́wọ́ èṣù láyé kí èṣù ọmọ gbà padà ńlọpọ̀ mẹ́wàá. Ọ̀rẹ́ rẹ ti pe soso, sì ti rí soso, ó ti fẹnu gbóbi lọ́jọ́ òrò. Dandan ni kí nǹkan tí ń tẹ́ kọ́ máa ṣe. Wá o, ní tí ń bá sọ fún ọ ní kò gbọ́ o, sọgbọ́ kò dórí ìró pé o ire o. Bí yẹn bá tọrọ nǹkan lọ́wọ́ àjàn tó fún ni, yóò padà wá béèrè ọ̀rọ̀ ní ìlọ́po mẹ́wàá. Kárí náà ti yágà lọ́wọ́ èṣù. Afúnnisìrègùn kíkankíkan sì ni wọ́n. Ó ṣeé ṣe kí wọ́n máa tẹ̀lé kí àbọ̀ lásọ fún ọmọlúwàbí o.
Me.
I'm sorry. I didn't mean to startle you.
Yeah.
I'm so sorry.
Yeah, it's okay. Never mind. Okay, you want something?
Yes. I don't know if I could get a nightgown from you.
Oh, of course. Yeah, of course. Okay. Do you want something like this? Something like this?
Don't you have a deep peach color? Like transparent, silky, sexy.
Do I?
Yeah. Yeah. Oh, good. I think this will do. Yeah. Thank you.
Yeah, you're welcome.